Tá a bá ń sọ fáwọn èèyàn wa tí ẹ wà nílé pé post office ó wà very important. Post office ni mo wà nísìn tí mo wá ṣe transaction. The important of post office, ṣẹ́ rí post office ní bíbá, ṣẹ́ rí owó tílẹ̀ Yorùbá máa pa nígbà tá a bá dá dúró ní post office nìkan, tá a bá ní Yorùbá country tiwa, iṣẹ́ tó máa mú wá, owó tá a máa rí lórí ẹ̀ pé à ń send parcel from ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan, olúkálùkù máa ṣiṣẹ́, kò ní sẹ́ni tó máa wọ́wọ́ ẹni tó wà ní diaspora kó tó jẹun. Gbogbo eléyìí ni Bàbá Akíntóyè ṣe sọ pé Yorùbá nation, no going back. Ìpínlẹ̀ Yorùbá ó ń tẹ̀síwájú. Ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé sórí identification ó wà very important. Because we take security of your mail very seriously, we ask that when collecting your items, you provide the card we left with the original ID. O gbọ́dọ̀ ní ID. Ní Nàìjíríà lénìí, ID wo la ní? Ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé Yorùbá nation yìí, ẹ má jẹ́ ká fi ṣeré. Yorùbá nation òun nìkan lọ́nà àbáyọ. Bí bàbá ṣe sọ lánàá náà, ẹ jẹ́ ká túbọ̀ máa tẹ̀síwájú, ká dẹ̀ máa lọ béèrè fún ẹ̀tọ́ wa. Èní ní Wednesday, 8th of January ọdún 2025, níbi tí a ti ń ṣe awareness and campaign nípa Yorùbá nation. Yorùbá nation, a máa délẹ̀ lérí. Kí gbogbo wa ká sowọ́ papọ̀, ká béèrè ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ tá à ń béèrè fún, right wa ni, kò tí ì ní kankan ju pé à ń béèrè ẹ̀tọ́ wa lọ. Ìyẹn ò ní pà ń bá ìjọba jà. Under international law, we are doing what is needed. But gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kí ni wọ́n ń pè ní Yorùbá nation? Yorùbá nation ni pé kí o níṣẹ́ tó máa ṣe, kí o ní àlàáfíà, kí o dẹ̀ máa gbé nígbé ọmọlúàbí ní orílẹ̀-èdè, kó dẹ̀ lè travel tó ń ṣe pé o fẹ́ lọ ṣiṣẹ́ níbòmíì àfi tó bá wùn ẹ́, but kò ṣe pé o fẹ́ jápa nítorí pé ìlú ẹ̀ kò provide gbogbo ohun tó yẹ kó provide fún ẹ. Ní Yorùbá country, ìjọba wa ní right láti tọ́jú wa.